Ọ̀rọ̀ justice for Mohbad ti di woro sí woro. Ẹ̀yin èèyàn, ẹ dákun dábọ̀, ẹ súnmọ́ bí ẹ bá wọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ tí wàá fetí gbéyàwó ọ̀rọ̀, torí tẹ́ ò bá gbàgbé, ẹ rí i pé ní nǹkan bí ọjọ́ bíi 2 sísìn, Kàrímọ́ tó jẹ́ pé ẹ̀gbọ́n ìyàwó Mohbad, ìyún ẹ̀gbọ́n Wùmí, ṣe ló ń wẹkún mu bòròbòrò lórí TikTok níbi tó ti ń ṣe live streaming lọ́wọ́. Torọ́rọ̀ ọ̀hún ó ti wá ń gbóná janjanjanjanjanjan báyìí. Kí ló ṣokùnfà tí Kàrímọ́ fi ń sunkún lórí live streaming? Gbogbo ẹ̀ pátápátá lẹ́ẹ̀ láǹfààní láti gbọ́ nínú fọ́nrán eléyìí tí mo mú wáyé. Ẹ wò ó, Ìyálájé jáde o. Wọ́n fọ́gbà yẹn gandan wò, wọ́n bẹ̀rẹ̀ sí ń jábọ́, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ré bọ̀rọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ bá sì mọ̀ Ìyálájé dáadáa, ẹ rí i pé láti bí oṣù díẹ̀ sẹ́yìn báyìí, wọn kàn tiẹ̀ mẹ́nu lọ bí ọ̀rọ̀ justice for Mohbad rárá bí ti ń wò mọ́. Àmọ́ ó jẹ́ ohun tó ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu tá wá rí i pé Ìyálájé wọ́n dá sí ọ̀rọ̀ justice for Mohbad lónìí o, lónìí náà ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní tú láwẹ́láwẹ́, ni wọ́n ń tú lẹ́sẹẹsẹ. Ha, ó ní agbára. Ẹ̀yin èèyàn mi, àní ẹ súnmọ́ bí sẹ́ẹ̀, ẹ bá wọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ wá gbọ́ gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ọ̀hún bó ti ṣe jẹ́ gan ní pàtó. Ìyálájé sọ̀rọ̀ síwájú díẹ̀ nínú àwọn nǹkan tí wọ́n sọ. Mo kàn fẹ́ paraphrase díẹ̀ ni kó tó di pé mo bá yín gbé fọ́nrán yẹn wọlé gangan, torí àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹnu oníkàn báyìí la ti ń gbọ́ pọ̀n, bẹ́ẹ̀ sì ni ẹnu ọlọ́fà náà la ti ń gbọ́ mọ́tá. Ìyálájé jẹ́ kó yé gbogbo wa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń jà fún justice for Mohbad yìí, kò kí ń ṣe pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe nífẹ̀ẹ́ Mohbad tó, àbí ni wọ́n ṣe nífẹ̀ẹ́ àwọn family Mohbad tó. Àmọ́ nítorí àwọn ení tere èjì tere, àwọn owó kọ́bọ̀kọ́bọ̀ tí wọ́n ń rí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà fi ran kankankankan mọ́, tó jẹ́ pé tí wọn bá ti sọ̀rọ̀ nípa Mohbad báyìí, wọn ò rí content míì ṣe. Justice for Mohbad ní ṣáá lójoojúmọ́ bí aláfiṣe. Ẹ wò ó, ní agbára díẹ̀. Bẹ́ẹ̀ sì ni Alájẹ́ ń jẹ́ kó yé àwa èèyàn wípé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àárín bàbá Mohbad, ìyá Mohbad, ìyàwó Mohbad, àárín gbogbo family wọn lápapọ̀, àárín wọn ò gún régé, ẹnu gbogbo wọn ò kò. Eléyìí gan ló wà lára àdí tó fi jẹ́ pé wọn ò tí ì rí justice gbà fọ́dọ̀mọkùnrin yìí o, ọ̀dọ́mọkùnrin olórin tàkásùfé yìí. Kọ́lọ̀ ń jẹ́ kó tètè rí ìdájọ́ òdodo gbà fún Mohbad ní kíákíá, ní wàrà sísá ni o. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí gbẹnu tán o, ó lékenkà, bẹ́ẹ̀ náà ló pakasọ. Àmọ́ èmi ò fẹ́ gbà yín lákòókò rárá bí ti ń wò mọ́. Mo fẹ́ gbé fọ́nrán yẹn wọlé, kẹ́ wá gbọ́ fún alára yín, kẹ́ wá gbọ́ gbogbo àlàyé, gbogbo àwọn analysis tí Ìyálájé courtroom tí wọ́n ṣe nínú fọ́nrán eléyìí tí mo mú wáyé. Mo gbóṣùbà káre fún Ìyálájé fún iṣẹ́ ribiribi, iṣẹ́ takuntakun tí wọ́n ṣe nínú fọ́nrán eléyìí tí ẹ fẹ́ wò yìí, torí pé kí ni, wọ́n gbìyànjú. Bẹ́ẹ̀ ni àwọn analysis wọn ó wà accurate, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú fọ́nrán eléyìí tí ẹ fẹ́ wò yìí. Mo sì rí dájú pé ẹ rí nǹkan méjì tàbí mẹ́ta gbámú nínú fọ́nrán yìí. Tá a bá ń gbọ́ nípa latest updates lórí ọ̀rọ̀ justice for Mohbad, gbogbo ẹ̀ pátápátá ló sodo sínú fọ́nrán eléyìí tí ẹ fẹ́ wò yìí. Àmọ́ kó tó di pé mi gbé yín débẹ̀, ìkànnì Àràbà tẹlifíṣàn náà lẹ́balẹ̀ sí bàgẹ́ níbi tá a ti mú wá àwọn òròyìn yàjó yàjó, ìròyìn ajá àbalẹ̀ lọ́dọ̀ tí wàá ń bì náà lẹ́tì láǹfààní láti máa gbọ́. Fún gbogbo ẹ̀yin ojú tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní fúngbà àkọ́kọ́, ẹ̀ tẹ́ pé ẹ̀ tí follow wa àbẹ́ ò tí subscribe, ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ nísàlẹ̀ fọ́nrán yìí. Bẹ́ẹ̀ ni aago kélébé kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, notification bẹ́ẹ̀ ni wọ́n pè é. Ìyún gangan ní ó máa ta yín lólobó ní gbogbo kúùgbà tá a bá ti ń ju fọ́nrán sórí láyé láì wá dènà pẹnu. Ó yá, ẹ̀ ń sọ níbẹ̀.
Àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀. Àdàbà Online TV, òkè láwà téńté.
Ìdílé Mohbad, bàbá Mohbad, ìyá Mohbad àti ìyàwó olóògbé, ẹbí, ará àti ọ̀rẹ́, gbogbo yín pátápátá ni mo ní ọ̀rọ̀ bá sọ lónìí. Ó jẹ́ nǹkan tí ó ṣe ní kàyéfì. Mo rí àwọn kan tó ń ṣe cut and paste. God bless you, Ìyálóde. God bless you, ma. Àwọn kan ń ṣe cut and paste.
Mo rí fídíò tí show tí Kàrímọ́ ṣe lánàá. She was weeping, crying like a baby. Mo wà touched. Àánú ẹ̀ ṣe mí. Ah, kí ló dé tí Kàrímọ́ lè máa sunkún tó tó báyìí? Dẹ́ mo pe èèyàn, mo pe ẹnìkan, mo pe méjì pé ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá ń follow, because èmi ò follow case Mohbad mọ́. Mi ò sọ̀rọ̀ nípa case Mohbad mọ́. Mi ò ní interest nípa case Mohbad mọ́. Kì í ṣe wípé mi ò ṣe abiyọmọ, kì í ṣe wípé mi ò fẹ́ justice, but níbi tí ọ̀rọ̀ Mohbad dé dúró yìí, kò yẹ kí ọmọ yẹn kókó ẹ̀ ṣì wà mọ́ṣúárì. Mi ní interest mọ́. Mo rí bí ẹni wípé wọ́n ti ń fi òkú ọmọ yẹn ráre. My own personal opinion, ẹ jọ̀ọ́, I stand to be corrected. Mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọn ò fẹ́ kí wọ́n tí ì sin òkú ọmọ yìí, Ọlọ́run má jẹ́ ká rí ikú ọmọ. A máa ń ṣàdúrà kan ní gbogbo ìgbà pé ẹrù tí alábíọmọ ò kí ń tú, kọ́lọ́run má jẹ́ kó máa ráyé kó gbé káwa mọ́lé, kó má gbé sínú mọ́tò wa bá wa, kó má gbé dìgbàdìgbà sẹ́nu ọ̀nà ilé wa. So ìgbà tí mo ti rí pé kinní yìí, bí the way and manner tí àwọn èèyàn fi handle kinní, mo rí pé bóyá àwọn èèyàn ń ṣe nítorí, ẹ má bínú o, I stand to be corrected, mi ò kí ń ṣe áńgẹ́lì o. My own personal, from my own perspective ní nǹkan tí mo sọ yìí. Bẹ́ẹ̀ pé àwọn kan, bẹ́ẹ̀ pé wọ́n fi ń make owó, bí ẹni wípé àwọn kan ó ní nǹkan kan tí wọ́n rí ní díẹ̀, that is why tó fi ń ran gbogbo mọ́, tó ń ran yín mọ́, because ó yẹ kó ní kálukú jókòó wípé Ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀, Ọlọ́run má fi iná ọmọ jó wa. Tó bá jẹ́ pé àwọn tó ń ran kankan mọ́rọ̀ yìí tí wọ́n ń wọ́ ńlẹ̀ yìí, bóyá nítorí tọ́rọ́kọ́bọ̀ kan ó ń tọrọ sí wọn lẹ́nu, tó bá jẹ́ pọ́mọ tí wọn ló kú, how will they feel? Ṣé wọ́n sì máa gbà pé kọ́mọ wọn kó wà ní mọ́ṣúárì up to now? Ó máa ń loko ọdún 2, òkú ọmọdé, òkú ọ̀fọ̀. Àtìgbà yẹn ló ti piss me off. Bàbá ń bá rí nǹkan tó jẹ́ pé case Mohbad tó fi piss me off finally ni wípé mo rí wípé àwọn family yẹn wọ́n help matter. Bó bá ṣe lọ́kàn mi mo ṣe máa sọ, and I stand to be corrected. Bàbá, ìyá àti ìyàwó wọn ò sí on the same page. Ẹbí, ará àti ọ̀rẹ́ wọn ò sí on the same page pẹ̀lú family. Ìgbà míì máa ń wọ, ìgbà míì gan máa wo ṣú ẹlòmíì báyìí, máa wò pé ta ni wọ́n nà, ta lára ń ta. Ìgbà míì máa wo bí ẹlòmíì ṣe máa ṣe ṣó tó ṣe máa ṣe, máa ní èwo ń ti yín bẹ̀ tí ẹ ṣe wá pọ̀ tó báyìí, kí ló dé? Ṣé o ní nǹkan míì tó fẹ́ gbà ń di ẹ ni? Ẹlòmíì ó ràn kankan mọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ báyìí, yóò lẹpọ̀n mọ́lẹ̀ báyìí, yóò mọ sunmi tabẹ́tabẹ́. Ẹlòmíì ó dòbòdélẹ̀ báyìí, yóò sì mọ sunmi tòbòtòbò lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, lórí ikú ọmọdé, òkú ọ̀fọ̀. Òun lèmi ṣe wá, lèmi ṣe rò ó pé àná o, kí n kàn ta kété kí n máa wò wọ́n. Because mo ti jáde, mo ti sọ̀rọ̀. Ẹlòmíì á jáde, á ṣe show, wọ́n máa gbé ọmọ kékeré Liam, wọ́n máa gbé ṣépè. Tí Wùmí bá tiẹ̀ ṣẹ̀yìn, Bíbélì jẹ́ ká mọ̀ pé àwọn ọmọ kékeré yẹn pé wọ́n lè jẹ́ lọ́rùn, wọ́n lè ṣẹ̀ lọ́rùn. Wọ́n tún máa ń sọ wípé wọ́n máa ń kọrin kan pé ọmọ kékeré ni wọ́n ọmọlé olódì. Ó bá àmọ́ báyọ̀, ọmọ kékeré ọmọlé olódì kan yóò wọbẹ̀, yóò ṣeré lọ́bẹ̀, yóò rákòrò wọbẹ̀, yóò rìn wọbẹ̀ lọ, kò mọ̀ bóyá ìwà àtìyẹ́ ẹ̀ mọ́jú síra yín.
Èmi fẹ́ béèrè question kan ni lọ́wọ́ àwọn tó ń gbé Liam ṣépè. Èpè tẹ́ ẹ fẹnu ara yín ṣẹ́ sí Liam yẹn, ìjẹ́ lè dé èpè yẹn? Ìjẹ́ lè dá ṣé pé tó bá yẹ kó bá da, ṣe lè dá padà sórí àwọn ọmọ tiyín? Ǹjẹ́ ẹ lè sọ wípé bí ẹ ṣe sọ tẹ́ ẹ ṣe àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ jáde sínú ìṣẹ̀dá Liam yẹn pé kó já lórí ìṣẹ̀dá àwọn ọmọ yín? Ṣe bá ti lè sọ bẹ́ẹ̀, tẹ́ bá ti lè sọ bẹ́ẹ̀, fine, all well and good, ajẹ́ ṣe dáadáa nìyẹn. Àti sọ̀rọ̀ àti ṣàlàyé pé tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ sẹ́, àní assumption, assuming kan tẹ̀sán kó tiẹ̀ wá padà ṣẹlẹ̀ wípé Mohbad kọ́ ló lọ mọ́ ló ní Liam, ṣó deserve èpè àti ègún tẹ̀ ń gbéṣẹ́? Ṣó deserve? Ṣó ṣẹ̀yìn ni? A ti ṣàlàyé pé tí òdò lórúkọ méjì kò dá náà ló ń jẹ́. Ẹ má gbé ọmọ yìí, ọmọ kékeré, ẹ má gbọ́ ọmọ yìí ṣépè mọ́, ẹ má sòdì ọ̀rọ̀ sínú ayé ẹ̀, nítorí wípé ẹ mọ ìṣẹ̀dá tó náà kù gbé sí wá sílé ayé. Ẹlòmíì gbé ìṣẹ̀dá back to sender wá, bẹ́ẹ̀ ṣe ń dá sílẹ̀, ń dá padà sórí ayé ọmọ yín, dẹ́ ń dá padà sórí àwọn ọmọ yín. Why tẹ́ ẹ fi máa wá sórí social media, tẹ́ ẹ máa forí yín, tẹ́ ẹ máa fi gbé ogun ológun lọlé? Tẹ́ ẹ bá fẹ́ jáde, tẹ́ ẹ bá fẹ́ ṣe show, ẹ jáde, ẹ ṣe show, ẹ analyze show tẹ́ ẹ ṣe. Èwo làbúrò máa gbé ìṣẹ̀dá ọmọ kékeré máa gbé ṣépè? Mo sọ fún yín, mo ní kò dáa. Àwọn kan ní kí n mórí wá, kí n mọ́rùn wá, èmi sì stand lé lórí kéèyàn máa gbé ìṣẹ̀dá ọmọ yẹn ṣépè. Gbogbo abí ọmọ tó bá ṣe, gbogbo ẹnikẹ́ni tó bá la ẹnu ẹ̀ tó bá gbé ọmọ Liam yẹn ṣépè, ó ti gba ègún sórí ara ẹ̀, sórí àwọn ọmọ ẹ̀. Èpè kọ́ o, ní téèyàn bá ṣe lèèyàn máa gbà. Bíbélì gan sọ wípé ó ní abatẹnijẹ́ tó ń fi àpáàdì tó fi ń bo tiẹ̀ mọ́lẹ̀, ó níjọ́ tó bá ti dẹ́kun àti máa banijẹ́, Ọlọ́run ẹ̀san wá ké. Ẹ̀ ṣe já aṣọra wa nígbà tá a bá mọ̀ pé irú nǹkan báyẹn wà, pé ẹ̀san máa wà, kò sí àṣegbé pàṣepamọ́ ló wà. Why tá a fi máa ń ṣètò tá a ṣe forí pípé ṣe tára ṣe wá ń ta wá ju ẹni tó lára lọ? Alára lára òròhun èwo ni tiwa? Tá ló kó àìwó kó àìgbé? What is our own problem on this cyberspace? Ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì, òun ni Wùmí. Tí ẹ bá fẹ́ analyze gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, mo máa ń sọ fún yín, ṣé rí ẹlòmíì tó tẹ́ gbá gbégbé ọlọ́pàá ń gbé ẹnìkan, wọ́n harass wọn, ẹlòmíì wá orúkọ ẹ ti wà ní embassy, tó bá lọ wà ní diaspora, kó lè ṣe nǹkan tó bá wù ẹjọ́, tó bá wọ Nàìjíríà, ìwọ náà padà ṣe wà ní pé ooru ẹrù ẹlẹ́rù ló fa tiẹ̀ dání. Táwọn òbí ẹ wá padà wá rí wípé wàhálà wá ṣẹlẹ̀, wá ní kí ló ṣe, wá ní ṣé wàá lè ṣàlàyé fún wọn pé ẹrù ẹlẹ́rù ló rù dání, ló rù gbèrú pé tiẹ̀ ló mú dání, àbó tiẹ̀ gbàgbé tiẹ̀ sílé. Ẹlòmíì àfọwọ́fà ìṣòro ni. Ẹ jẹ́ ká kọ́ bọ́n ṣe máa analyze the show. We should learn how to analyze shows. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ilé ẹjọ́ nìkan ló lè fìdí ẹ̀ múlẹ̀, not until ìgbà tí ilé ẹjọ́ tó bá fìdí ẹ̀ múlẹ̀. Tẹ́ ẹ bá sọ bẹ́ni tó bá sọ sí bá gbé ẹ wà láì ó gbé ẹgbẹ́ náà nìyẹn. Bí ọba ní pé béèyàn bá ṣẹ̀ tó bá mú lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, bí wọ́n bá tiẹ̀ máa sọ news yẹn, tó bá máa tí ìròyìn bá máa jáde, máa gbọ́ tó máa ọlọ́pàá gan máa sọ wípé suspect. Bí wọ́n bá ẹ wo bọ̀bọ̀ Muhammad Bello tó pa Offsat nílọrin, bí wọ́n ṣe bá ẹ̀rí nínú ilé ẹ̀, ọwọ́ Offsat, bàtẹ́ ẹ̀, gbogbo nǹkan ẹran ara ẹ̀ tí wọ́n ṣe bá nínú ilé ẹ̀, ẹ̀ lè gbọ́ nínú ìròyìn kan sọ pé apànìyàn, arákùnrin apànìyàn ni. Wọn ò ní sọ bẹ́ẹ̀. Wọ́n ti fojú suspect hàn ni wọ́n máa sọ fún wa. Afurasí ni. Afurasí ni wọ́n máa lò ní Yorùbá, wọ́n á lo suspect ní Èdè òyìnbó, nítorí wípé kí ni, ilé ẹjọ́ ló máa fi díẹ̀ múlẹ̀. Tó máa ti dájọ́ ẹ̀, wọ́n sọ pé apànìyàn ní, ẹ lè sọ pé apànìyàn ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa, ẹ jáde síta, ẹ mọ̀ sọ pé apọkọjáyé ni Wùmí. Ẹ ń kó bára yín ni pẹ̀lú àwọn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ fúnra yín ni. Ẹ ń fúnra yín ní gbódídí ṣán fúnra yín, lẹ́ ń fi ọ̀rọ̀ ẹnu lẹ́ fi ń kó bára yín. Ilé ẹjọ́, tọ́rọ̀ bá wà nílé ẹjọ́, ẹ sì fún adájọ́ níṣẹ́ ẹ̀ ṣe, kó gbèdájọ́ lólẹ̀ gbàgàdà, kó sọ wípé lágbájá lágbájá o, apànìyàn ní, kẹ́ tó pè ní apànìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà lórí ìkànnì yìí, wọ́n ti fi ẹnu wọn, wọ́n ti kò fi kó bá ìgbésí ayé wọn. Àwa náà kúkú dá sọ̀rọ̀ ẹ̀rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ìwọ̀nba lèèyàn dá sọ̀rọ̀ mọ́. Bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ lórí nǹkan díẹ̀, ẹ tún sinmi. Ìdílé onídìílé ni, fámílì onífámílì ni. Bàbá Mohbad, mo ṣe ń padà bọ̀ lórí ọ̀rọ̀ yín o, mo mẹ́yẹ́ bọ̀ lápò ni àti ìyá Mohbad. Tá a bá sọ̀rọ̀ díẹ̀, ẹ jẹ́ ká tún dákẹ́. Gbogbo àgbáyé tí mi tìtì, ìgbà tẹ́ bá máa sọkú Mohbad, kọ́lọ́njẹ́ ó níyì mọ́, kọ́lọ́njẹ́ kó níyì mọ́. Bàbá Mohbad, problem tá a bára wa lórí ọ̀rọ̀ Mohbad lónìí, inú ìdílé Alọ́ba ló ti wá. Bàbá Mohbad, ìyá Mohbad àti ìyàwó ẹ̀, ìyàwó Mohbad, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ ò sí the same page. Bẹ́ẹ̀ nìkan bá gbé lọ sókè báyìí, àwọn kan á fàjà sápá bíi. Ẹ ṣe títí ẹ ti wá ní group, ẹ ní fracas group lórí ikú ọmọ mọ̀jẹ̀sín ọ̀dọ́, kì í ṣọ̀dọ́ láńgbá o, ọ̀dọ́. Ẹ̀yin tẹ́lẹ̀ ń support, ẹlẹ́ ń support Mohbad, ẹ bàbá Mohbad lórí ọ̀rọ̀ ikú ọmọ ẹ̀. Àwọn ogun yẹn, bẹ́ẹ̀ bá support ẹ̀ lónìí, wọ́n á jáde lọ́la, wọ́n á tún ṣépè fún, wọ́n á tún gbọ́ta bàbá Mohbad ṣépè. Àwọn kan wọ́n á tún fà lápá bíi wọ́n á tún bú bàbá Mohbad lónìí, wọ́n á tún yìn lọ́la. Àwọn igun tó láwọn support bàbá Mohbad, àwọn igun yẹn náà wọ́n ń bára wọn jà. Oríṣiríṣi orúkọ igi ewédú. Bàbá Mohbad náà ṣe fracas. Bàbá Mohbad náà ṣe fracas because bàbá Mohbad tí mo ló ṣe fracas, ó ní àwọn nǹkan tó máa ń sọ. Wàá jáde wọnú àjọ ní o jáde, òun ṣe live, ń tọ́ live, wọn náà máa jùkù. Ẹ bú àwọn group eléyìí, ẹ bú àwọn group yẹn, ẹ bú àwọn tó wà níbí pẹ̀lú style, ẹ máa ṣèdí wọn. Àwọn group méjèèjì bára ní wọn jà. Ó tiẹ̀ máa ń yà mí lẹ́nu, ẹlẹ́ẹ̀ fight same, ẹlẹ́ẹ̀jọ wà ní group kan náà pé ẹ̀ ń fight for cause kan náà lẹ́gbẹ́ dání, ẹ̀ ń fight fún bàbá Mohbad, the same goal ẹ̀ ń prove fún wa lórí ìkànnì yìí. We are both fighting for baba, helping baba Mohbad to fight for case of then ẹ̀yin ẹ̀ tí wọ́n máa bára yín jà. Àwa tá à ń wo ìṣẹ̀rù bá gọ̀ ni, kí ló yẹ kó máa fàjà? Ẹ̀yin tí ẹlẹ́fẹ́ support bàbá Mohbad, ẹ fẹ́ jà fún Mohbad, ẹ bú bàbá ẹ lónìí, ẹ bú ìyá ẹ lọ́la. Ṣé báwọn ló lọ mọ èyí tó fi inú ẹ̀rù oyún, ẹ bú èyí tó fọkó ẹ̀dà tọ̀ sí, ẹ bú. Ẹ̀dẹ̀ lẹ́ ń gbèjà ọmọ ẹ̀. Ó kù díẹ̀ káàtó. Èmi rí bàbá Mohbad bẹ́ni wípé bàbá Mohbad, mo rí yín bí ẹni wípé ó ní nǹkan kan tẹ́ ń gbà nínú bí ọmọ yẹn ṣe wà ní mọ́ṣúárì, ẹ̀ tí fẹ́ kó wọlé, àbí bóyá ẹ̀ ń cash out mi ò, I don't understand. Bóyá àwọn owó kan ń wọlé fún yín, bóyá àwọn benefits kan ń wọlé, bóyá àwọn nǹkan kan wà ń bẹ̀ tẹ́ ẹ̀ rí. Ṣọmọ yẹn máa wà ń bẹ̀ yẹn forever ni? Ṣé bí wọ́n ti sọ pé ẹ lè wá gbé kẹ́ lọ sí ọmọ ẹ̀, ṣé inú yín dùn bọ́mọ yẹn ṣe wà mọ́ṣúárì ni?
Ṣé inú yín dùn bọ́mọ yẹn ṣiṣẹ́ wà mọ́ṣúárì ni? Nǹkan ìbànújẹ́ ni. Wọ́n lọ́mọ ò gbọ́dọ̀ tọwọ́ oníkọlà kú. Eléyìí ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ṣé bó ṣe wà bẹ́ẹ̀ yẹn sí ẹ̀mọ̀ kókó ọmọ ìgbà Ọlọ́run bó ṣe máa rí? Ó máa ń lọ́dún kejì báyìí. Àbí ọdún wo ló ṣẹlẹ̀ náà? Rẹ̀ pé ṣé kìí ṣe 20 ẹjọ́ 20 kí ló ṣẹlẹ̀ náà? Ṣe ọdún kèlò ló ń lọ báyìí? Ìgbà wo ló ṣẹlẹ̀ gan-an? Yà kí 2023 àbí 2020 kìíní kan ló ṣẹlẹ̀. 2025 la máa wà yìí. Ẹ jẹ́ kó lọ sin ọmọ yìí náà. Àṣejù yín ti ń pọ̀ lẹ́yìn family ẹ̀ Mohbad. Àṣejù yín ti ń pọ̀ o. Tí ò bá ní nǹkan míì tẹ́ fẹ́ gbà bẹ́ẹ̀ dẹ́ lọ sin ọmọ ọlọ́mọ. Àbírú justice wo lẹ́lẹ́ ń wá? Tẹ́ ẹ̀dẹ̀ jẹ́ kó òkú ọmọ ọlọ́mọ máa ráre. Tó bá jẹ́ pé gbogbo àwọn nǹkan tá a máa ń gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà bí tá a máa ń wò nínú fíìmù ni, definitely ọmọ yẹn ò ní sinmi nìyẹn. Látìgbà tó ti kú, ọmọ máa rìn kiri nìyẹn. Ọmọ yẹn ò tí ì jára ayé, kò jẹ́rú ọ̀run. Gbogbo tá a máa ń gbọ́ nínú ayé tá a máa ń gbọ́, ẹ̀ ń sọ fún wa pé agbede méjì òun ayé àtọ̀run lọmọ yẹn wà nìyẹn. Ọmọ yẹn ò ní sinmi. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó lọ sinmi. Àbẹ̀wò nínú yìnyín tẹ́ gbọ́mọ lọ́mọ sí? And you are happy. Ẹ ṣe birthday, wọ́n celebrate yín lókè èpẹ̀. Ọmọ yẹn ṣe birthday ní mọ́ṣúárì. Lẹ́yìn tó kú, ẹ ti release orí náà. Ọmọ yẹn kò bí alábọ̀nbọ̀n ni, ó jẹ ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó jẹ àgùntàn jẹnàjẹnà, ó wà nínú mọ́ṣúárì náà. Wáyé tẹ́ fi lọ sin ọmọ yẹn, kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀? Wáyé tẹ́ lọ sin ọmọ yẹn? Lọ́jọ́ kìíní àná táwọn èèyàn gbé ìgbésẹ̀ tí wọ́n ní kí wọ́n sọ ọmọ yẹn, kí wọ́n fún ní befitting burial. Kò sí nǹkan tá yóò sọ tán. Ìyábọ̀ Òjó ò dá, Ìyábọ̀ Òjó ò dá, Ìyábọ̀ Òjó ò dá. Ṣé kò níbi kankan tó tiẹ̀ ti ṣe ni tó ti dá ni? Tó bá ṣe àwọn àṣìṣe kan tẹ́ ẹ bá rí, ẹ sọ bẹ́ẹ̀, àṣìṣe yìí ó kù díẹ̀ káàtó, lágbájá ń bí o ṣe dáadáa ń bí o, ibi yìí ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n kì í ṣe pé kẹ́ wá orí bíbẹ́, kì í ṣe pé kẹ́ wá bẹ́ orí ẹ̀ dànù. Orí bíbẹ́ Yorùbá ní kì í ṣe òun ní oògùn orí fífọ́. Wọn ò bá ti fún ọmọ yẹn ní befitting burial ṣáájú ọjọ́ òní. Ok, láti ìgbà tí wọ́n ti fẹ́ fún ní befitting burial sísìn, it's more than a year. Kí wá ní achievement ẹ ti wá ní láti ìgbà yẹn up to now, up to date? Mo wà highly disappointed ní baba Mohbad. Ọmọ Èkìtì lẹ́pẹ́rẹ́ ayé náà. If there is anything tẹ́ ẹ fẹ́ ṣe, nígbà tẹ́ ẹ mọ̀ wípé báyìí báyìí ni pé ẹ fẹ́ wá justice ni, kò yẹ kẹ́ ẹ gbé justice wá sórí afẹ́fẹ́. Ó yẹ kẹ́ ẹ gbé justice lọ sékìtì ni, kẹ́ ẹ sunkún lọ bá wọn nílé pé mo padà dé, pé ọmọ Èkìtì ni mí o, ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́hún. Kò pé kò sí abíọmọ tó gbàdúrà kó mọ sàárì ọmọ. Eléyìí ti ṣẹlẹ̀, báwo ló ṣe wá? Tó bá yẹ pé láti kú ọ, ṣé gbogbo nǹkan tẹ máa sọ fún wa pé wọ́n ń rò òkú yẹn ṣe rọ ni? Àbí kí ni problem yín gangan náà? Ṣó nídìí gbogbo ariwo tó tó báyìí? Ṣó nídìí gbogbo wàhálà tó tó báyìí ní kẹ́ tó mọ̀ pé ẹ wá justice rẹ pé lóòótọ́ lóòótọ́ èèyàn ló pa á? Ṣé kò ságbà lórílẹ̀ mọ́ ni? Kò ságbà lẹ́kìtì mọ́ ni? Ẹ nídìí gbogbo wàhálà tó tó báyìí náà. Ẹ nídìí wàhálà tó tó báyìí. Ẹ̀sìn ló kù tẹ́ ń ṣe gbogbo dáadáa tẹ́ ń ṣe lórí social media yìí. Ọlọ́run tẹ́ bá lè yàn sọ fún yín, àṣejù ti wá. Ẹ pera yín lọ́mọ Èkìtì, ẹ wá ń wá sórí social media, ẹ wá justice. Kí lẹ̀ ń wá kiri lórí social media? Must you people shout? Ẹ mọ bí tí yẹ kẹ́ ẹ sunkún lọ ni. Ṣáàgbà ti tán lórílẹ̀ ni. Bẹ́ẹ̀ bá lọ sọ́dọ̀ ọba àlú yín gan, kẹsàn pé tọ̀, ọmọ olókìkí tó yẹ kó kógo ọmọ ògo lẹ́rẹ̀ẹ́ o, tó yẹ kó kéré òkú wálé fún wa, tó yẹ kó ṣe báyìí, kó gbórúkọ ìlú wa láwùrúgẹ, ọmọ aráyé mà ti fi dá ẹ lóró, kó o sunkún lọ síbẹ̀. Ẹ gbà ń gbogbo ẹ̀kúnlẹ̀ abíọmọ abíọmọ ló yẹ kó jẹ́ kó gbẹ̀, kí ìṣe pé ọ̀rọ̀ rádaràda tẹ́ wá ṣe lórí social media ló máa gbà yín. Àwọn tó wà lórí social media, Àwọn èèyàn kàn fi ẹ jẹun ni. Ẹlòmíì ò ní content kankan rárá, wọn ò dẹ̀ ní ọpọlọ kankan tó lè fi gbé content kalẹ̀. Bí Mohbad tó bá ti sin Mohbad tó, wọn lọ́rọ̀ tó máa sọ mọ́, wọn máa disappear. Ẹ̀ nínú wọn mọ́ lórí blue app, ẹ̀ nínú wọn mọ́ lórí black app, nítorí wọn ò ní content. Ìtún ní wọn máa ran orí kankan mọ́. Èyí family Mohbad, ẹ jára yín ní brain. Ẹ jẹ́ káwọn olówó depression kó wọ́n máa fi owó, kó máa fọwọ́, kó máa ẹyẹ gbà. Ẹ má worry o, a máa wá justice ni o. Ẹ̀yin ẹ gbà. Àwọn tó yẹ pé níbi tó wà, most especially àwọn tó wà ní, àwọn kan wà ní diaspora rẹ pé àwọn gan pàápàá depression ayé wọn, in fact, trainer ò lè kó lọ. Wọ́n like fracas, wọ́n like fracas gan ni. Tí bá ti ń ṣe fracas báyìí, wọ́n inú wọn máa dùn, wọ́n máa rẹ́rìn-ín. Báwọn bá ti ń ṣépè fáyé ọmọ kan, fún ayé ẹnìkan, ibẹ̀ làwọn ti ń derive joy and happiness. And that is why anything fracas kò lè cancel wọn. You cannot eradicate it on social media, because there are some people, àwọn tó ń finance wọn, àwọn tó ń sponsor wọn, oní depression ayé ni wọn. Ẹlòmíì ní disability tó jẹ́ pé ojú kan ló máa wà, orí bẹ́ẹ̀dì ló máa wà, ìjọba ló ń fún lóúnjẹ, ìjọba ló ń fún lówó, ló ń bọ́. Ẹlòmíì ti retire, ẹlòmíì ti believe pé òun ò lọ́mọ kankan lọ́dọ̀, gbogbo àwọn ọmọ ti marry, ilé ti wà boring, they need something to make them happy. Nínú ìbàjẹ́ ayé ẹnìkan làwọn fi ń ṣayọ̀. They are going to spend you money, they will give you their money, but ìgbésí ayé tí ẹ ń bàjẹ́ lọ if you don't know. And if care is not taken, at the end of the day, before you realize it, ó ti máa wà too late. Ó máa wà too late. Ẹ wá fi òkú ọmọ kékeré yẹn, you are making that boy, you are making him to make money, using the guy to make money. That is unfair. It's not good enough. Ẹ lọ sin Mohbad. Enough is enough. At the end of the day, bẹ́ẹ̀ ṣe ń fòkú ọmọ ẹ̀ ráre yìí, ẹ̀ ń fòkú ẹ̀ ráre ní báyìí. Ẹ mọ̀ kọ́ tó ń sọ pé wọ́n fòkú èèyàn ráre nìyẹn. Ẹ̀ ń fòkú ọmọ yìí ráre ni. So ẹ ní support láti lé. Tẹ bá ní support láti Èkìtì, ẹ mọ iye ọba tó wà lẹ́kìtì. Tẹ bá ní support láti Èkìtì, ẹ ní láti wá máa ṣe gbogbo tẹ́ ẹ ṣe lórí social media. You don't even need it. Àwọn ará social media gan máa bèrè, wọ́n máa bèrè update ni pé kí ló ṣẹlẹ̀, gbà ní bẹ́ẹ̀rẹ̀. Ẹ̀yin lẹ́ẹ̀ máa jáde sálẹ̀ kọ̀ọ̀kan. Ò bá ti níyì, wá kàn jáde, wá kàn fún ọ ní update ní pé tọ̀, adúpẹ́ lọ́dọ̀ ọ̀nà gbogbo tí nǹkan dé yìí, date burial, àwọn ẹbí ti jókòó, wọ́n ti sọ kíní kan nǹkan. You are doing it. Because mo kàn rí i pé àṣìṣe ńlá gan ni kán lọ tí wọ́n ṣe lọ exhume òkú ọmọ yẹn. Oríṣiríṣi wá ń ṣẹlẹ̀. Then Karimo, come over here. Ṣé orí ẹkún tó sun lánàá yẹn tí mo rí? I woke up this morning and I saw the video. Yeah, ó wà touching gan. But ṣé o bá rí ọ̀bẹ èso tọ̀rọ̀? Ìwọ ló kó rẹ sínú wàhálà yẹn fúnra rẹ. Àfọwọ́fà ẹ̀ ni. Òṣùbù fẹ́ trend ni. Òkú Mohbad gbogbo yín fi ń ṣe gbajúmọ̀, àtàwọn tí mo mọ̀ rí lórí àti ò ṣe spoken speaker spoket rí, òun náà gbégbá spoken spoket. For what? One way or the other, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ support Mohbad yẹn, 99% yín, ẹ wá fi òkú Mohbad fi trend ni. Ẹlòmíì tí ò ní TikTok, kò ní TikTok page rí, àbí kò wá sórí TikTok rí. Yes, òun náà sì báyìí, òun náà ti sọ̀rọ̀ lórí, òun náà ti di speaker lórí TikTok. Èyí tí ó sọ̀rọ̀ rí lórí Blue App, òun náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àwọn gbé àwọn ẹ lọ jókòó, àwọn Mohbad gbé mi di speaker, òun ló pọ̀ jù nínú yín. Tí wọ́n kárí mọ́tò dẹ̀ jẹ́ kan, ó jáde lánàá, ó ń sunkún.
Kò sálábí ọmọ tó máa rí tí ò ní touch ẹ̀ pé kí ló ń pa Kàrímọ́ lẹ́kún tó tó báyìí. Ó ní wọ́n parọ́ mọ́ ẹ. Nínú ìwádìí tí mo ṣe, wọ́n ní wọ́n sọ wípé ìwọ ni first nurse, pé wọ́n sọ pé bàbá Mohbad ṣe pé ó sọ̀rọ̀ kan pé sọ pé Mohbad kú lọ́jọ́ pọ́jọ́ Monday ni Mohbad kú. Nọ́ọ̀sì tó dẹ̀ gbé lọ sí corona kìíní kó sọ pé ọjọ́ Tuesday ni wọ́n invite òun lọ síbẹ̀, pé first nurse kan ti treat ẹ̀. Wọ́n wá sọ pé ìwọ ni first nurse yẹn tó lọ tó treat Mohbad ẹ̀. Wọ́n ní wọ́n wá sọ pé wọ́n stage àdúrà ni, bóyá wọ́n stage àdúrà fún nọ́ọ̀sì yẹn tó wá lọ́jọ́ Tuesday, bí ẹni wípé àdúrà ni, I don't know ẹ, pé bí ẹni pé Mohbad ni, pé wọ́n stage, wọ́n fi Mohbad, no, àdúrà, wọ́n stage ẹ̀ sílẹ̀ fún nọ́ọ̀sì tó wá lọ́jọ́ Tuesday, pé bí Mohbad, pé Mohbad ti kú láti ọjọ́ Monday, bla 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 bla, pé wọ́n ní the first nurse. Ó wá jáde síta, ó wá ń sunkún, ó wá kẹ́ ẹ lára. Kò sẹ́ni tó máa rí bó ṣe ń sunkún tí ò ní ká lára. Ṣùgbọ́n gbogbo ọ̀pọ̀ ọgbà tí wọ́n jáde, tí wọ́n ń ṣépè, tí wọ́n ń ṣe àwọn show kan, ṣé ó máa ń padà wo show tó ń ṣe ṣá? Àwọn ọ̀rọ̀ kan wà nǹkan tó máa ń jáde tó jábọ́ lẹ́nu ìwọ gan Kàrímọ́ tí ò yẹ kó jáde lẹ́nu ẹ. Ọkọ àbúrò ẹ ló kù lẹ́yìn tí Mohbad kú tán, ló wá sórí ìkànnì yìí, ló yàkàyàkà ìyá tó bí ẹ lọ́mọ tó dẹ̀jẹ̀ lé ẹ lórí. Jọ ní ayé, ní àtìgbà táyé ti dáyé láti máa ń rí wípé àwọn òbí kan wà, wọ́n máa ń ṣe ọmọ. Bẹ́ẹ̀ ni, a ti rí àwọn òbí tó yẹ pé wọ́n gbé ọmọ báyìí, wọ́n mú ọmọ yẹn, wọ́n so lọ́wọ́, wọ́n so lẹ́sẹ̀, tí wọ́n lọ jù sínú igbó. Táyé padà rí tọ́jọ́ padà lọ sọ pé, "Ah, lágbájá ló bímọ lábàá yìí, ìwọ ni, ìwọ ló lóyún, ìwọ ló lóyún, oyún ẹ̀dà ajápọ̀wọ́ lọ ju ọmọ síta," tí ó sì padà mọ́ sunkún pé òun ni. Tọmọ náà bá wá bá, tó bá wá bá àròbá, tí Yorùbá yìí sọ pé àròbá ní bàbá àtàn, ṣé yóò wá torí rẹ̀ sọ pé òun ní dáríjì ìyá òun mọ́ ni? Ìyá tí ò rọ́ pa ń kéke. The woman that carried you in her womb for good 9 months to breastfeed her for like maybe 3 years or 2 years or one year. Ó jáde, ó ń sọ̀rọ̀ sí ìyá yẹn, ó ṣépè, ó fi gégùn, kò sí nǹkan tó sọ̀tọ̀. Kò dáa. Ní gbogbo ìgbà mo máa ń sọ fún wa wípé, mo máa ń sọ lórí ètò mi pé, wo, ìwọ tó bá jí ọmọ tí ìyá tó dẹ̀jẹ̀ lé ẹ lórí tó bá ṣẹ̀ ẹ́, yáàfi ẹ̀fọ́ lọ́hùn, yọ̀ǹda ẹ̀ fún Ọlọ́run. Ìdájọ́ ìyá kò sí lọ́wọ́ ọmọ. Kò sí ègún tó o lè ṣẹ́ ìwọ tó jẹ́ ọmọ, o ò lè ṣépè fún ìyá ẹ̀ kó ràn ẹ́, tó lóun ló gbé ẹ for 9 months. Bọ̀ tó bá lẹ́nu ẹ̀, tó bá ṣépè fún ẹ, á mú ẹ. Olóògùn tí ó wẹ̀ yóò múra. Àwọn ogun kan bẹ nínú ayé ẹ̀dá tó jẹ́ wípé ọmọ ẹ̀dá ti yiri wò, tó ti gbàdúrà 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 gbàdúrà, tí ogun náà sì ṣẹ́. Ogun yẹn ni wọ́n ń pè ní ogun èmi ni mo ní nǹkan mi. Tí wọ́n bá délé babaláwo, tí wọ́n bá gbé ọ̀pẹ̀lẹ̀ ifá lélẹ̀, babaláwo a sì dífá ló wá padà bọ̀ ní, "Ah, ogun èmi mo ní ní dọ̀ọ́lá àwọn arákùnrin, ogun èmi mo ní ní dọ̀ọ́lá àwọn arábìnrin." Wà mọ́ béèrè pé, dákun, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Èmi mo ní nǹkan mi, in tó bá wù mí ni wọ́n fi ṣe, àrà tó bá wù mí ní fi dá. Ọlọ́run ní mo túrú ẹ̀dá bẹ́ẹ̀ lẹ. Torí tó bá fọwọ́ gbá ẹnu yẹn, n tó bá sọ. Kíní kan tún wà tí Yorùbá máa ń pè ní àṣepamọ́, tí Yorùbá máa fi sọ wípé àkọ́dá oró òkè dàbí àdágbẹ̀yìn. Òun ní tá à ń ṣe sílẹ̀ yìí. Whatever you are doing, you will surely repeat. Bó ṣe rere tàbí búburú ló bá ń ṣe. And that is why kéèyàn má jẹ́ kó dàbí ègún ìrandíran. Èyí téèyàn bá ṣe sí àwọn òbí ẹ̀, àwọn ọmọ náà á ṣe padà fún.
Mo gbà ládùúrà pé gbogbo ohun tó ṣe fún ìyá ẹ̀, káwọn ọmọ máa ṣe padà fún ẹ. But you need to stop. I'm advising you, please, whatever ẹ̀ṣẹ̀ tí ìyá yẹn bá ṣẹ̀, find a place in your heart to forgive your mom because she's your mom. Wòmí, ìyá nìyá. O ò lè fi wá láàárọ̀ lásán o. You cannot even change her. You cannot find the best mother elsewhere. She still remains your mother, your biological mother. So you have to forgive her. Báyìí gan, tó bá yẹ pé ìyá yẹn ló ṣe ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń bínú, ó ti di vice versa ǹsìn. Ìwọ ló ṣe ìyá yẹn báyìí. Kò sí nǹkan tó ò tí ì fẹnu ẹ sọ nípa ìyá ẹ̀ tán. Kò sí èpè tó ò tí ì ṣẹ́ tán. Kò sí àṣírí tó wà láàrin yín tó sọ tán. Ó kù díẹ̀ káàtó. Please. Ṣé wàá rí bí wọ́n gangan ṣe ń dá sọ̀rọ̀ Mohbad? Kò yé mi, I don't understand. Torí wọ́n gangan fúnra rẹ̀, tó o bá jáde lónìí, wàá máa ṣépè fábúrò ẹ, ọmọ ìyá ẹ, your sibling, tó jẹ́ wípé ọmọ bàbá wọ́n ní ọmọ ìyá kì í yà, ọmọ bàbá ní mọ̀ ń bá káàkiri. Ọmọ ìyá ẹ, wàá jáde, wàá ṣépè fún, wàá ṣépè fún ẹ, wàá sọ̀rọ̀ lọ síwájú. Ẹ lọ mú Wùmí sọ nǹkan tó ṣe, kí ló ṣẹlẹ̀ sí Mohbad, ẹlẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ẹ kìnnìkan kìnnìkan àṣànà. Ìwọ náà má bá wọn porúkọ oríṣiríṣi. Tó bá tún di lọ́la, Wùmí má gbọ́ ọmọ ọwọ́ ẹ sílẹ̀, tó bá gbé sílẹ̀, ẹ jẹ́ pé wọ́n ló mọ̀, o ò gbọ́dọ̀ ṣe kìnnìkan kìnnìkan. Wàá sọ̀rọ̀ lọ síwájú, wàá sọ̀rọ̀ lọ sẹ́yìn, ọdún ẹ̀gán òye mi. Èmi àti ìyá Mohbad àjọ máa fàjá ni. Èmi àti ìyá kìnnìkan nǹkan tó bá tí ìyá Mohbad bá lẹ́nu ẹ̀, tó bá sọ ohun tó ṣẹlẹ̀, tó bá yàtọ̀ lọ́nà ọ̀tọ̀ ní nǹkan tó wà tó sọ. Òun sọ̀rọ̀ síwájú, òun sọ̀rọ̀ sẹ́yìn, ọ̀rọ̀ ẹ̀gán ò kò wá ò sí lórí point kankan. Torí wọ́n ló máa bú Wùmí lónìí, wàá tún jáde lọ́la, wàá tún support Wùmí indirectly or directly. Kò gbọdọ̀ gbé kinní kan, àwọn ní wọ́n arrest kinní kan, wọ́n arrest àdúrà oṣù síta, ibẹ̀ sí sọ̀rọ̀, wọ́n ní wọ́n ṣe kinní kan o, wọ́n ṣe. Ibo gangan ló wà? Where are you standing? To me, it seems you are sitting on the fence. You are sitting on the fence. Ṣe bọ́kọ àbúrò ẹ ló kú? Gbogbo bó ṣe gbé gágágá, you don't need it. Wọ́n ní Ìyálájé, you offended Ẹlẹ́dàá Wùmí too, offended Ẹlẹ́dàá Wùmí too. When I was doing the show, nǹkan tí advice mo fún Wùmí ló padà ṣe at the end of the day. I told Wùmí to come out. I'm still repeating it, repeating it. Nǹkan tí mo sọ nìyẹn, àti báwo ṣe ṣe, because I said the truth. I told her to come out to say exactly what happened lọ́jọ́ yẹn, pé òun ni wọ́n olórí last wọ́n jọ wà nulẹ̀ ni. Lamẹ́ríkà, tí nǹkan bá ṣẹlẹ̀ sọ́kọ, wọ́n ní kíyàwó wá sọ kí ló ṣẹlẹ̀. Tó bá ṣẹlẹ̀ sí ìyàwó, wọ́n ní kí ìyàwó ẹ̀, tó bá ṣẹlẹ̀ sí ọkọ, wọ́n ní kíyàwó sọ̀rọ̀. Tó bá ṣẹlẹ̀ sí ìyàwó, wọ́n ní kọ́kọ́ sọ̀rọ̀. Bó ṣe rí nìyẹn. At the end of the day, tani kó má jáde kó má sọ̀rọ̀? Ìyí tí mo sọ ní day one lọ́jọ́ kìíní àná tán ní lọ́ọ̀yà ní kó má sọ̀rọ̀, kìíní kan ní kó má sọ̀rọ̀. Tó bá jáde, tó bá sọ̀rọ̀ báyìí ló máa ṣe. Ó wá padà jáde àbí sọ interview tí mo ní kó tètè sọ lọ́jọ́ kìíní àná, ó kọ́ ló wá padà grant later, tí mo fi ìyàwó Timothy tí wọ́n pa nífẹ̀ẹ́, tí mo fi ṣe example, mo ló sunkún sí abí ọmọ lọ́rùn fúnra ẹ̀ ló fẹnu àìsàlẹ̀ pé bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ rèé o, ẹnu lọ́ọ̀yà kan láti fẹ́ gbọ́n tó ṣẹlẹ̀, ẹ gbà mí o. Ó ké gbàjarè. Mo ní kó ké gbàjarè sí gbogbo abí ọmọ. I said it. Ó dẹ̀ padà ṣe. So what is it? Ẹlẹ́dàá ta ni? Ẹ̀yin òpònú kan ẹ̀mọ̀rọ̀ dá sí ẹ̀kọ́ máa wá sórí. Tó bá sọ̀rọ̀, tó bá tún sọ nonsense, I will block you. Don't distract me. Ìrà dáadáa tẹ́ wá sórí social media náà nìyẹn. Nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ tí mo sọ fún yẹn, tètè jọ́kọ́ mọ́ yín jáde kó sọ̀rọ̀. Wọ́n máa fà á, wọ́n ṣe mo ti rí kinní yìí pé wọ́n ṣe ń drag ẹ̀ yìí, jẹ́ kó tètè jáde kó ṣàlàyé ọ̀rọ̀. Bẹ́ẹ̀ yẹn òpònú kan lẹ́wà lẹ́yìn ẹ̀ pé kò gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ jáde torí ẹ fẹ́ make owó ni now. At the end of the day, ó jáde síta, ó ṣàlàyé nǹkan tó ṣe kó tá ní kó sọ nìyẹn. Kí tó bá ti ṣàlàyé bó ṣe rí yìí, àbí ọmọ ayé àgbà oníkálukú àmọ̀ pé àbọ̀rọ̀ ṣe rí rèé. Ó padà jáde, ó sọ̀rọ̀ náà. Ó yẹ kó ṣe rí nìyẹn.
Ó padà jáde, ó sọ̀rọ̀ nǹkan ta ní kọ̀ọ̀kan tí mo dúró lé lórí ìgbà tí mo ṣe show nìyẹn. Mo ní ẹ jẹ́ kó jáde kó sọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bí ó jẹ́ bẹ́ẹ̀, they will continue to drag this lady. Mo dẹ̀ sọ́ngbà yẹn, mo ní wọn kọ́ anybody má bully am. Ó wà lórí show mi, mo ní ẹ̀ṣẹ̀ ni mo lọ́mọ yóò ṣẹ́ anybody. I said it and I'm still saying it. Mo dẹ̀ ṣe, mo ti dúró lé lórí. So okay, let me mama bẹ̀rẹ̀ sí máa block ẹ̀yin tẹ́ bá ń distract me. I'm gonna block, let me block this person. Anybody tó bá ti sọ nonsense, don't distract me. So ọ̀rọ̀ tí lady yìí ń sọ yìí, ó ń sọ̀rọ̀ síwájú, ó ń sọ̀rọ̀ sẹ́yìn. We don't really understand what is happening. Àtìgbà tí Mohbad ti kú, bóyá bíi 2020, bóyá year 2023 àbí nǹkan, 2023, ó ní mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ last. 2023 ni mo ti sọ̀rọ̀ nípa Mohbad last, nígbà tó kú yẹn, tọ́rọ̀ yẹn gbóná lára everybody, and I decided not to see anything again. Mo rí pé wọ́n ti ń gbàgbé ẹni gbàgbọ́ ọtí. Ìgbà tí mo tún máa sọ, mo ní pé wọ́n tún bẹ̀rẹ̀ sí ṣépè fọmọ yẹn, and I came out on my show, mo ní mi ò dá sọ̀rọ̀ ẹ̀ mọ́, ṣùgbọ́n ẹ má ṣépè fọmọ yẹn mọ́. It is only in Nigeria. I said it nígbà yẹn, tí nǹkan máa ṣẹlẹ̀, tó máa ṣẹlẹ̀ sí ọkọ, tẹ́ẹ̀nì pé kíyàwó má sọ̀rọ̀, àbí tó máa ṣẹlẹ̀ sí yàwó, tẹ́ẹ̀nì kọ́kọ́ má sọ̀rọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn èèyàn tó dẹ̀ fẹ́ support ńgbà náà ni. Àwọn èèyàn tó ń support ńgbà náà, àwọn gan ló ń fa ọ̀rọ̀ yẹn. Níbi tá a bára wa lónìí, kò yẹ kí Mohbad kó sì wà ní mọ́ṣúárì. So Sister Karimo, àfọwọ́fà ní gbogbo nǹkan tó fa ẹkún tó ń sun, torí wípé a tiẹ̀ ń fa case ọkọ àbúrò ẹ̀ yìí, the way and manner tó ṣe involve yẹn kò tọ́ sí ẹ rárá rárá, because ìgbà tó kọ́kọ́ jáde, tó kọ́kọ́ fẹ́ máa sọ̀rọ̀, mo ní pàwọn nǹkan bèèrè lọ́wọ́ ẹ pé tó bá mọ ikú tó pa, jáde kó ṣàlàyé. Ò ní di gbogbo story, ò ní ti máa wá sórí social media wá ti máa gba rose, láti máa gba ẹ̀yìn kíníkan kíníkan, ẹ̀fà sọ́tún, ẹ̀fà sósì, ẹ fún mi ní kíníkan. Ò ní ìdí ẹ̀, ò ní láti wá sórí social media láti wá máa tan live chat, kó wá jókòó jókòó 10 hours, kó máa ṣe fracas. Ọmọ kékeré ló kú. Tó bá ló dùn ẹ̀ pé Mohbad kú o, táwọn èèyàn bá tiẹ̀ ń gbé bàbá Mohbad ṣépè, tó ń gbé ìyá ẹ̀ ṣépè, tó ń gbé Wùmí ṣépè, aspect tó ti máa wọlé pé ẹjọ́ ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, àwọn people yìí bọ́rọ̀ ṣe rí, ọmọ yìí ikú tó pa báyìí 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 ni, ikú àtọ̀dọ̀ Ọlọ́run ni, wàá ṣàlàyé. Kì í ṣe pé wàá máa sọ̀rọ̀ bí ẹni pé o mọ nǹkan tó pa. Títí dì sí òde ṣàlàyé pé o mọ nǹkan tó pa. Ìgbà tó máa sunkún sí, o mọ nǹkan kan, o mọ nǹkan kan, o mọ nǹkan kan. Ìgbà tó mọ̀ pé o mọ nǹkan kan ń pẹ́, kí ló ń jáde wá sórí afẹ́fẹ́ wá sọ nǹkan nípa ẹ̀ sí? O bá má ti wá. Ìgbà tó mọ̀ pé o mọ nǹkan kan, o bá má ti wá sórí afẹ́fẹ́ wá sọ nǹkan kan nípa ẹ̀, Kàrímọ́. Nítorí àwọn tó wà lórí social media yìí, wọ́n máa o mọ̀ nǹkan tó ń pè láràbù, wọ́n máa ń ràràbù fún yàn. Tí wọ́n bá mú Àràbù míì, tó bá rà á, tó bá gbé lé ẹ lọ́wọ́ báyìí, wàá máa wò ó ni. Àwọn èèyàn dẹ̀ máa dúró nídúró wípé ẹ́ àníwọ̀ ni sẹ́ o tí mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Social media ló ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀, bó ṣe sunkún yìí, mo rí pé ẹkún yìí ó dùn ẹ́, nǹkan tó sọ yẹn dùn ẹ́ gan. Ó lè járàbù. Àtìgbà tí wọn náà dẹ̀ ti wà lórí TikTok, mo mọ̀ pé wọ́n wí adìí ọ̀dà, ìwọ náà ti ṣàràbù fún èèyàn rí. So wọ́n gbà padà fún ẹni tó bá ti jẹ́ pé ò mọ̀ nǹkan kan pẹ̀ bọ̀. Tó bá ti mọ̀ wípé kí ni Mohbad yìí, kì í ṣe pé torí owó lẹ fi ń ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe. Ẹ wò, ẹ calm down, ẹ jẹ́ kí everybody wọ́n on the same page, kí wọ́n sọ fún bàbá Mohbad kó lọ sin ọmọ ẹ̀. Ó ti tó. Ṣé ẹ rí àwọn kan ṣe ètò, àwọn kan dúró tí tó ń ṣe case gẹ́gẹ́ bí abiyamọ bọ́rọ̀ ṣe ká wọn lára.
Bó ṣe rí pé Ọlọ́run má fi iná ọmọ jó wa, ọmọ ológo, ọmọ olókìkí. Bẹ́ẹ̀ ni ẹlòmíín ṣe pẹ̀lú ọkàn kan tí ò ready, tí ò tiẹ̀ fẹ́ ṣe torí ₦1, tó ń ṣe pé káwọn bọ́rọ̀ yìí, ẹ jẹ́ ká wá bó ṣe ń lọ. Ẹlòmíín ṣe pẹ̀lú ọkàn kan, ṣùgbọ́n ṣé gbogbo èèyàn ló ṣe pẹ̀lú ọkàn kan? Mo sọ fún yín, 90% or 99% làwọn tó ṣe nítorí pé kò lè rí tọ́rọ́ kọ́bọ̀ péréte òun làwọn tó ṣe pẹ̀lú ọkàn kan, pẹ̀lú pé wọ́n rí lè wá justice yẹn, pẹ̀lú pé kì í ṣe pé mò ń ṣe nítorí pé mò ń wá owó ọ̀bùn láti rí pé mò ń wá fame. Ẹlòmíì, because of money and fame ló fi ń ṣe justice for Mohbad. Ẹlòmíì ṣe nítorí pé kò sí nǹkan tó kò ní content, kò sí nǹkan kan mọ́, igbá ọjà ti tán lórí igbá ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tàbí ẹlòmíì wọ opportunity pé òkè jẹ́ kèmí náà tiẹ̀ máa sọ̀rọ̀. Ẹlòmíì ń kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa pé ó máa ń comment ni, ó máa máa pè wọlé sórí ètò, á jáde á sọ̀rọ̀, á jáde á sọ̀rọ̀, á jáde á sọ̀rọ̀ ló fi bẹ̀rẹ̀. Lòun náà wọ́n bó ṣe ṣe àìsàn wà lórí black app, gbé mi sókè, gbé mi sílẹ̀, ẹ gbé mi báyìí, ẹ jẹ́ kí screen mi wide, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ mute mi, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Lẹ́nu mi náà fi di speaker. But still náà, kì í ṣe case Mohbad nìkan ní nǹkan tó wà lórí ìkànnì tá a wà. Ó ti tó. Irú àwa náà dá sí ní 2023. Ṣé 2020 màá wá jókòó sí case kan 2023, 2024, 2025 náà màá tún wá wà lẹ́nu ẹ̀, màá tún ní mo ṣì ń ganu sí? Torí kí là ń ganu sí tí ò bá jẹ́ pé ó ní nǹkan míì bẹ́ẹ̀? Ẹ jọ, nítorí tọlọ́run, ẹ jẹ́ kọ́mọ yìí lọ sinmi. Àwọn parents bàbá Mohbad gan ti get over it, ó ti move on pẹ̀lú life ẹ̀. Bàbá Mohbad, ẹ tó bá rí yín, àmọ̀ pé ti move on pẹ̀lú life yín bọ̀. Ẹ lọ, ọmọ yìí ò move on bí tó wà. Ẹ lọ sin ọmọ yìí. Ilé ẹjọ́ ti ní kẹ́ ẹ lọ sí. Kò sí nǹkan kan tẹ́ ẹ tún fẹ́ gbà lára ẹ̀. Wọ́n ti yọ gbogbo ẹ̀ tán. Wọ́n ní wọ́n fẹ́ ṣe test kan, gbogbo ẹ̀ náà, up to now àti rí positive result or anything positive, àrí green light pé nǹkan kan. But kẹ́ẹ̀sì máa wá, kẹ́ẹ̀sì máa fight fún cause yẹn lọ, fine, ẹ sì máa wà lórí ẹ̀. Ọlọ́run á jẹ́ ká rí justice. But ẹ lọ sí ọmọ, ẹ jẹ́ kọ́ ọmọ ẹ lọ sinmi, ẹ jẹ́ kó rest in peace. Ọmọ yóò tí ì rest rárá. Ìgbà tó máa fi gbọ́mọ yẹn gan jáde ńbẹ̀ yẹn, á ti dìdàkudà. Kò sí nǹkan tí wọn ò tí ì yan tán. Wọ́n ti gé irun, wọ́n ti lọ fi ṣe test. Wọ́n ti gé kinní kan, wọ́n ti lọ fi ṣe kinní kan. Wọ́n ti gbé kinní kan, wọ́n ti lọ fi ṣe. Wọ́n ti oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ó ti tó. Ẹ jẹ́ kọ́mọ yìí lọ sinmi. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí náà bẹ̀ Karimo, Karimat, please, ó ti tó. À ń jáde, à ń ṣépè, à ń gbé ọmọ ọlọ́mọ ṣépè, à ń gbé. Ẹ jọ̀ọ́, please stop it. Torí pé there is one thing mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé ọmọ yìí, àmọ́ nǹkan tó máa dì lọ́la. I'm still saying it. Àmọ́ nǹkan tí ọmọ yìí tó máa jẹ́ lọ́la. Àwa yìí náà ti sọ, a ti sọ, kò sí nǹkan tá a ti sọ. Àwa náà ti dá sọ̀rọ̀ yìí 2023, ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí àti ó yẹ kẹ́ téèyàn bá ti ṣe show láàrin 2 months, 3 months, ó yẹ kẹ́rin ó ti lọ sinmi. Ká ní pé gbogbo family bá wà on the same page, fine. Àní bára wa níbi kó tá a bára wa yìí. Ẹ wo Timothy, okú Timothy ò rẹ́rìn báyìí tán fi sìn. Á dẹ̀ padà gba justice lórí ọmọ yẹn, torí gbogbo family ló wà ní the same page. Ẹ̀yin Alọ́ba family ló yẹ kẹ́ lọ jókòó, kẹ́ lọ ṣe assignment yín. Kì í ṣe orí social media assignment yín wà. Assignment yín wà lọ́wọ́ ara yín ni. Tí autopsy tán ṣe, wọ́n ṣàgélé ni, wọ́n gé wọ́n, bóyá wọ́n gẹran ara, wọ́n gé ṣan ara wọ́n, bóyá wọ́n gé díẹ̀ lára kinní kan, wọ́n gé orí wọ́n là lọ ń ṣe àárí àárí kókó àti ìtàn ṣe ní public hospitals àti ìtàn ṣe ní private lab, àárí àárí kókó. Ó ti tó. Go ẹ dupsy bẹ́ẹ̀ ni kò jẹ́ kó gun omi. Ó ti tó. Ẹ jẹ́ kó ọmọ yẹn lọ rest in peace now. Ìgbà tí justice kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn wà nínú àwọn tó kọ́kọ́ gbé, táwa náà ran kankan mọ́wọ́ rọ̀rọ̀ tá a ranjú fín. Ṣùgbọ́n tí o bá ti sọ̀rọ̀ díẹ̀, ṣètò díẹ̀ lórí nǹkan, ó ti tó. Kì í ṣe pé kò wù wá náà, kò ṣe pé ó dùn mọ́ wá ní bọ́mọ yẹn ṣe kú. Kò sábí ọmọ tí ò dùn, kò sẹ́ni tí ò sunkún náà. Àbí it's grace, kò sẹ́ni tí ò dùn náà. Gbogbo wa láti fi kọ́ra sọ̀rọ̀, láti fi kọ́ra ṣètò. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dé dúró báyìí, má jà tanra wa jẹ. Gbogbo tá à ń rí látọjọ́ result yẹn, wọ́n ní tá a bá ti fi ọ̀bẹ lélẹ̀ nígbàgbà, wọ́n níbi pẹlẹbẹ ni ó máa fi lélẹ̀. Ẹ̀hẹ́, gbogbo tá à ń rí bọ̀ nìyẹn. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, A ṣe ń wá justice yìí, tó bá yẹ pé lóòótọ́ ta bá ti fi ọ̀bẹ lélẹ̀ ní gbagba, ibi pẹlẹbẹ ló tún wálẹ̀. Ẹ jẹ́ ká lọ wá ike kan àbí bá ká gbé sísàlẹ̀. Tó bá ti fẹ́ wá báyìí, kó ta padà sókè gbẹ, bóyá yóò fi ibi rugudu, yóò fi ṣe kíni, yóò fi lélẹ̀. Àti ìmọ̀ ẹ lọ sí okú ọmọ yìí ń ráre. Èyí kí justice kan lẹ̀ ń wá mọ́. Anybody tó bá wá justice fún Mohbad lóòótọ́, ibi tọ́rọ̀ dé dúró, ẹ jẹ́ kan lọ sí. A ò ní rí kú ọmọ. Ọlọ́run ò ní jẹ́ ká rí ká mọ sàárì ọmọ. A ò ní rí kú ọmọ. Ọmọ wa ò ní kú. Ọmọ tí wọ́n bá bí nínú ọjọ́ tí Mohbad wọlé sùn, ẹ mọ̀ pé ọmọ yẹn ti máa rìn báyìí. Kẹ́ ẹ lọ sáwọn ilé ìwòsàn, kẹ́ ẹ lọ sáwọn hospitals yẹn, ọmọ tí wọ́n bí nígbà tí Mohbad kú, ọmọ yẹn ti máa rìn o. Obìnrin tó lóyún lọ́jọ́ tí Mohbad kú yóò ti bímọ o, ọmọ yóò ti máa rákòrò báyìí. So what are we waiting for? Níbo là ń lọ tá àrọ́kọ̀? Ìyá Mohbad, ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣe ọ̀rọ̀ agídí o. Mo bẹ̀ yín, ìyá Mohbad. Ìyá Mohbad, ìwọ ni obìnrin, ìwọ ló ru oyún fún oṣù 9. Drama tí wà àti bàbá Mohbad máa ń ṣe yẹn, you don't need it. Kì í ṣe tó máa bọ́ sórí, tó máa bọ́ sórí social media, ẹ bá mi bẹ̀ o, ẹ bá mi bẹ̀ jò sí o, ẹ bá mi bẹ̀ jò. Ọ̀rọ̀ social media kọ́ o. You people just care of the social media. Ẹ lọ yanjú ọ̀rọ̀ nínú ilé, ẹ lọ ṣèpàdé mọ̀lẹ́bí, ẹ jẹ́ kọ́mọ yìí wọlé sùn. Ẹ jogun omi, ẹ jogun ó sinmi o. Irú àwọn tá a ti dá sọ̀rọ̀ nígbà yẹn, àwọn náà la tún jáde, la tún sọ̀rọ̀ eléyìí báyìí o. Ó ti àbùkù ti wọ̀, àṣejù ti wọ̀ o, ó ti wọ̀rọ̀ yín o. Ṣàṣà ní speaker tó wà lórí Blue App tí ò ganu sí ọ̀rọ̀ Mohbad. Ìwọ̀nba ní ọ̀pọ̀lọpọ̀ nínú wa ti sọ, oníkàkùn ti dákẹ́. Ó ti lẹ́yìn tí wọ́n sin Timothy tán, iye àwọn èèyàn sì ń ṣe justice lọ́nà. Wọ́n lè rí justice gbà nítorí pé adé 2020 wọ́n ó máa pọ́jú méjì báyìí. Bọ́bá yẹn ti suffer o. I'm telling you, ó ti suffer gan. Gbogbo ẹ̀yin dẹ̀rẹ́ nínú pọ́mọ̀ ẹ̀ wà nù kòtò báyìí, ó gbogbo yín lẹ, ẹ̀yin bàbá àti yẹ ẹ wá ń dán, ẹ̀ ń dán bí ìranu ṣúgà, ẹ̀ ń dán bí tòlótòló, ẹ̀ ń dán bí gbúre orí bẹ́ẹ̀rì lára yín ń dán, lẹ̀ ń dán bí aláǹgbanú sọ́kàwé. Ojú gbogbo yín dán reterete. Gbogbo ẹni gbẹ lọ́rùn pẹ́típẹ́tí tí egun yọ lọ́rùn, ẹran ti bò ó. Inú gbogbo yín ti ń dùn. Ẹni ọ̀rọ̀ kan ti rọkọ̀ nu yín. Ẹni tó wò rẹ tó ti ga tí báǹkì ti ga sí, gbogbo ẹlẹ́ ti move on pẹ̀lú láìfẹ̀. Kí lè fọmọ yẹn ṣe ń bẹ̀ tí nǹkan mi ò bá tún sí ń bẹ̀? Ẹ ti move on now. Ẹ lọ ṣèpàdé mọ̀lẹ́bí ẹ̀kọ́. Ẹ ní láti wá máa pariwo lórí social media. The only thing táwọn èèyàn kan máa gbọ́ ni pé ah, wọ́n máa sọ wípé wọ́n ti fẹ́ sí Mohbad. Ẹ lè sí gan kẹ́ má pariwo síta. Ṣé dandan ni kẹ́ ẹ pé gbogbo àgbáyé ni? Ẹ lọ ṣèpàdé mọ̀lẹ́bí náà. Wọ́n cash out ní bẹ́ẹ̀ ni. Èmi ò rí eléèrí láyé mi lóòótọ́, ọmọ mi Táíwò. Ọlọ́run, mi ò rí rí o. Tí bá rí, màá kú sọ pé mo rí o. It's not it's this is unfair, I'm telling you. Wọ́n sin Timothy Adégòkè, wọ́n dẹ̀ padà gba justice. Ìyí tẹ́ ẹ gbé sí mọ́ṣúárì látọdún kejì, ó lọ 2 years báyìí, bóyá September ló máa pé 2 years. Ẹ ò rí justice gbà. Ẹ dẹ̀ sì dúró lórí pé ẹ wá justice torí àwọn kan cash out ni, torí àwọn kan cash out ni. Ẹ ti mọ̀ yín pé tí wọ́n bá ti sin ọmọ yìí, ibi tẹ́ ẹ ti ń jẹ ó ti dí. Tó bá ti sin ọmọ yìí, ibi tẹ́ ẹ ti ní tọ́rọ́ kọ́bọ̀ ó ti tán. Òun lẹ ṣe ń fìyà jọmọ òkú ọ̀run yìí. Ẹ wá jẹ́ kọ́mọ yìí wà lágbede méjì ayé àtọ̀run. Ẹ jẹ́ kẹ́mi ọmọ yìí ó balẹ̀. Báwo lẹ̀yin náà ṣe fẹ́ balẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad? Ọ̀pọ̀lọpọ̀ ló ti gbé ogun sínú ayé ẹ̀.
Lórí ọ̀rọ̀ Mohbad, ogun ẹlòmíì fúnra rẹ̀ ló fi àfọwọ́ àtẹnujẹ ni o. Nínú tọ́rọ́ kọ́bọ̀ àti gbajúmọ̀ àtòkìkí tó ń wá nínú ọ̀rọ̀ yìí, ó ti gbé ogun sínú ayé ẹ̀ tó mọ̀. Ó ti gbé ogun sínú ayé ẹ̀ tó mọ̀. When it is the fault of the people in diaspora that are giving them money. Mọ́dún ọdún ayọ̀ ààrẹ olúwa láti sí. You are right. Mo ti sọ náà. Mo ti sọ. Mọ́mí Abọ́sẹ̀dé GMK, wọ́n jọ ìṣòwò alẹ́ ẹ̀kọ́ bọ̀ wọ́n ṣì wà ń bí. God bless you. Mo fẹ́ kí yín lẹ́ẹ̀kan. Wọ́n ní bàbá Mohbad was just producing music every day. Kódà Ọlọ́run, ó ti tó. Ẹ̀yin family, ẹ lọ ṣèpàdé láàrin ara yín, kò kán social media. Lóòótọ́, òkú gbájú ọmọ yìí, ó jẹ́ pé ọmọ ológo ni. Òkú ẹ̀ ó rí gbogbo ayé kan, ó milẹ̀ tìtìtìtìtìtìtì. Lóòótọ́ ni. Ọlọ́mọdé afárá sínú, ọlọ́mọdé afárá sínú kú nígbà tó bá bí ọmọ, nítorí pé ẹnìkan sọnù tó ti kú, wọ́n wá gbé ọmọ, wọ́n wá gbé àwọn àbúrò ẹ̀, àbúrò tó ní, wọ́n bẹ̀rẹ̀ sí gbé ṣépè, wọ́n gbọ́ tẹ́ ṣépè. Bàbá, lójú ayé yín ni ẹ ò rí nǹkan kan ṣe sí. Àwọn kan á ṣépè bẹ́ẹ̀ ni pé kí ọ̀tá àdúrà kó tún kú. Tí wọ́n fẹ́, àwọn tó bá fẹ́ràn yín lóòótọ́ nù ìdílé tó yẹ ká ẹ jókòó nìyẹn o. Ṣé wọ́n á tún gbàdúrà kó tún fojú sunkún ọmọ mi? Kálẹ̀ ẹ bá ti sin ìtó ti ṣaláìsí yìí, ẹ kó àwọn tó wà lókè pẹ̀kẹ́ wá kó wọn pọ̀. Mi ò mọ, wọ́n ní bàbá ìyá alájẹ, please tá bàbá Mohbad. Mi mọ, èmi ò mi follow wọn, kò sẹ́ni tí mò ń wò. Tẹ́ bá ní kẹ́ tag ẹ̀, mi mọ̀, mi ò wò wọn, mi ò kò sẹ́ni tí mi. Àwọn orí Facebook mo ti máa ń rà àwọn tó máa ń ṣe cut and paste fún wa ń bẹ̀. Tẹ́ bá mọ̀, ẹ bá mi tag wọn. Bàbá Mohbad, ẹ̀sìn tó ti kú, ẹ jẹ́ kó lọ sinmi. Àwọn tó wà lókè èpẹ̀, ẹ kó wọn pọ̀, kẹ́ ẹ tọ́ wọn dáadáa. Ẹ̀yin àti ìyá Mohbad, kò sí bá a ṣe lè bẹ́ẹ̀ ṣe lè kọ ìtàn ìgbésí ayé yín tẹ́ máa yọ̀ ìyá ìsílẹ̀. Kọ́mọ ètò kú náà, wọ́n ló gbìyànjú pé kí gbogbo yín, kẹ́yìn méjèèjì, kẹ́ parí ìjà yín. Àtìyá àti bàbá, ẹ múra yín gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀. Ẹ fi ọmọ, ẹ fi ìyàwó ọmọ yín kùn. Tó bá jẹ́ wípé ẹ bá ń suspect nǹkan kan, àbí nǹkan kan lẹ ń rò pé, àbí ọ̀rọ̀ kan lẹ gbọ́ tó jẹ́ kẹ́ máa wò, àbọ̀kànmú ó bóyá ọ̀rọ̀ kan lẹ gbọ́, àbọ̀mọ̀ yìí dẹ̀ ti ní nǹkan kan ó ti ṣẹ̀yìn, àbọ̀ bá ní nǹkan kan tó ṣẹlẹ̀, ẹ yanjú ẹ̀ nínú family. Bàbá Mohbad, ọmọ tẹ́ ẹ rí yìí, ẹ sọ pé ẹ sọ̀rọ̀ DNA kankan, wọ́n ní wọ́n ti ṣe secret kan, bóyá wọn ti ẹ̀ ṣí àmọ̀, but èmi fẹ́ kẹ́ mọ̀ wípé tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ti ṣe, mi ò torí mi ò really follow story yẹn. Tó bá yẹ pé ẹ ti ṣe ẹlẹ́sìn di DNA gbà yẹn, tẹ́ pé ẹ ti ṣe one way or the other, tẹ́ ẹ ti mọ̀ wípé ọmọ yín ni, ẹ má fìyà jẹ ọmọ yìí pẹ̀lú báwọn èèyàn ṣe ń ṣe ṣòfin yìí. Ẹ mọ̀ tí ọmọ yìí sínú abẹ́ tírélà, ìyẹn ọmọ ọmọ yín. Ìyàwó ọmọ yín ó ti jáde, ó ti ṣàlàyé ohun tó mọ̀ gẹ́gẹ́ bí ohun tó sọ. Ó ti jáde, ó ti ṣàlàyé. Tó bá jẹ́ wípé ẹ mọ̀ nínú ọkàn yín pé lóòótọ́ lóòótọ́ in tó sọ yìí bẹ́ẹ̀ náà lórí, ẹ mọ̀ o, ẹ jẹ́ kí gbogbo tó rùn tán lẹ̀. Ẹ má torí wípé tẹ́ ẹ bá ń sòdì kejì ọ̀rọ̀ òní ò jẹ́ kówó máa wọnú àkáǹtì yín, kẹ́ máa wá máa tú ọmọ lọ́mọ sábẹ́ tírélà. Ẹ gẹ́tì mi.
Àwa tí èmi yìí, mo ṣì nígbà tí mo sì ṣe show, mo ń pariwo náà, mo ní bàbá Mohbad àti ìyá Mohbad, mo ní kẹ́ ẹ wà lójú kan náà, ẹ wà ní the same page pẹ̀lú Wùmí, mo ní kẹ́ ẹ wà ní the same page, but up to now ẹ pín yẹlẹyẹlẹ ni. Ìyá Mohbad náà tó bá lọ sọ́dọ̀ Wùmí lónìí, tó bá di lọ́la, yóò mọ̀ pé ẹ mi bá tiẹ̀ sí mọ̀ gan àwọn group kìíní wá ń kí mi, ẹ Jòsí, Jòsí ní kìíní kan, á tún padà sọ́dọ̀ Jòsí lọ́la. Àwọn kan sọ pé bóyá nǹkan tó ń tún gbà lọ́dọ̀ Wùmí tó bá ti tán gbà yẹn, táyà ló tún máa sáré lọ sọ́dọ̀ Jòsí. We don't understand. Ẹ kóra yín kúrò lórí social media. Wọ́n ní he is still angry with Ìyá Mohbad cut. He is still angry with Ìyá Mohbad cut him and another woman in Mohbad house. He felt Wunmi betrayed him. Ṣé rí gbogbo ọ̀rọ̀ yẹn? Mo gbọ́ story yẹn náà tí báyẹn tí ó sọ pé ẹ bàbá Mohbad ó gbóbìnrin wá sílé Mohbad, kíní kan nǹkan. Ṣé rí kíní yẹn, ọ̀rọ̀ yẹn gan, ìyá Mohbad kò yẹ kó tiẹ̀ wá jáde sórí afẹ́fẹ́ wá sọ ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, kò yẹ kẹ́ ẹ jáde, tó bá tiẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́, kò yẹ kẹ́ ẹ jáde sórí afẹ́fẹ́ kẹ́ ẹ wá sọ. Ó yẹ kẹ́ ẹ parí ẹ̀ láàrin ara yín. Ìfẹ́ ló wà ń bẹ̀ pé ó dùn yín tẹ ẹ̀ka ọkọ yín pé gbóbìnrin wá tó pé lóòótọ́ lóòótọ́ ló bá ṣẹlẹ̀. Bọ́ ilé yanjú ẹ̀ láàrin ara yín pé nǹkan tó sọ yìí mi ò like, nǹkan tó ṣe yìí mi ò fẹ́, lẹ́yìn tọmọ wa ti bá wa parí ìjà. You can ẹ lè settle things now. Ẹ̀yin gangan fúnra yín, báwo lẹ ṣe ń feel bí gbogbo gbàásgbòs gbàásgbòs ṣe ń lọ lọ́tún lọ́sì, pàápàá jùlọ lórí Liam? Liam ò jábọ́ látọ̀run. Ẹ rántí ìgbà kan tó kọ́ sọ pé ọba kan ni mo pariwo, mo ní ha ha, ó dà bó tiẹ̀ wá ṣe pọ́ba náà, ẹ má ṣe pé fún mọ́ṣọ́ wá deserve láti wá kú ni. Mo ń bẹ̀ yín nítorí ìtọ́lọ́run. Ẹni tó bá fẹ́ràn Mohbad, mo fẹ́ kí bàbá Mohbad ṣe nǹkan kan fún wa. Tó pé lóòótọ́ lóòótọ́ bàbá Mohbad, tó pé lóòótọ́ lóòótọ́ bàbá Mohbad bá fẹ́ràn Ìlérí Olúwa, ọmọ ọmọ wọn tó ṣe tó jólóògbé yẹn, mo fẹ́ kí bàbá Mohbad sọ, kó jáde kó sọ fún wa wípé ẹ̀yin èèyàn mi, tó pé ẹ bá ti mọ̀ wípé lóòótọ́ ilẹ̀ ni Liam. Tó bàbá yẹn sọ̀rọ̀ wípé Liam yẹn tó bá ti jẹ́ pọ́mọ òun ní ẹ kíní kan ẹ̀ òun ló introduce bàbá Mohbad náà. Tẹ bá gbọ́ interview náà, ó máa ń sọ̀rọ̀ síwájú, máa ń sọ̀rọ̀ sẹ́yìn that mi ò really understand. But bàbá Mohbad, ẹ lè jáde síta kẹ́ wá sọ fún wa wípé Ìlérí Olúwa, ọmọ Mohbad Liam yìí, ọmọ ọmọ mi ni, ẹ jẹ́ ká mọ̀, ẹ sọ fún wa. Tàbí kẹ́ẹ̀dẹ̀ wá sọ ìdàkejì ẹ̀ pé ọmọ Liam yìí kì í ṣe ọmọ ọmọ mi. Èpè yìí ti pọ̀ jù. Tẹ́ ẹ bá gba Liam pé ọmọ ọmọ yín ni lóòótọ́, bàbá Mohbad, pẹ̀lú tó lajú ẹ̀ sílẹ̀ tó ń ṣe fún ayé ọmọ yìí, fún ọ̀tá ìṣẹ̀dá ẹ̀, torí kò ní ràn èpè láòkè mágbọ̀nrín, kò ní ràn ọmọ yẹn lágbára Ọlọ́run, nítorí pé kò ṣe láti jòjòló ni wọ́n ti ń búlé ọmọ yìí, ó ti pọ̀ jù. Ọmọ kékeré ni wọ́n ti ń búlé ọmọ kékeré, bébì, ah, ó ti pọ̀ jù. Àtúbọ̀tán yín báwo la ṣe fẹ́ rí bàbá Liam? Gbogbo tẹ́ bá ṣe lè máa gbà. Bíbélì ló sọ bẹ́ẹ̀, mi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ó ní bó ṣe rere tàbí búburú, ní gbogbo tá a bá ti ṣe la máa gbà. Ẹ mọ̀ sá, gbogbo tá a bá ṣe la máa gbà. Bàbá Mohbad, mọ̀ pé mo support yín gbà tọ́rọ̀ ìkọ́kọ́ ṣẹlẹ̀ pé ah, ọmọ yín ló kù, ah, bọ̀ bí mo ṣe ń support, mo sọ pé ó yẹ kí gbogbo yín wà lórí the same page. Mo ń pariwo lórí the same page ló yẹ kẹjọ wá o, the same template ló yẹ kẹjọ wá o. Mo ń pariwo síta, but up to now ẹjọ́ sí ń bẹ̀. Èmi ń bẹ̀bẹ̀ nítorí Liam mo ṣe ń bẹ̀bẹ̀.
Mò ń bẹ̀bẹ̀ nítorí pé gbogbo wa la bímọ. Ẹni tí ò tí ì bí gan bí Ọlọ́run kó bímọ. Ẹnìkan ó ṣe post kan, ẹ mọ̀ pé àwọn èèyàn bàjẹ́ gan. Ẹnìkan ó screen, wọ́n ti ṣe show yẹn lórí, ó ti ṣe, ó screen record ẹ̀ ní látòrí YouTube, ó wá gbé síbẹ̀. Ṣe mọ̀ pé èpè tí wọ́n ṣẹ́ fún ọ̀tá Liam, ó dẹ̀ òun ló dẹ̀ tag gbàgbà sórí show.
Ẹ tún káàbọ̀ padà, ẹ̀yin èèyàn mi. Bó lẹ ṣe rí sí abẹ́rẹ́ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó? Ẹ wò bí Ìyálájé bó ṣe ń jábọ́ ni wọ́n ń ré bọ̀rọ̀ nínú fọ́nrán ilé tí ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán yìí. Kí ni àwọn nǹkan tẹ̀yìn wá rí sáwọn point tí màmá yìí tí wọ́n mention nínú fídíò tẹ̀ ṣẹ̀ṣẹ̀ wò tán yìí? Ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká jọ pàdé ní abala àríwísí nísàlẹ̀ fọ́nrán yìí, èyí òun comment section. Ẹ má bá mi fi èròǹgbà yín lórí fọ́nrán tẹ̀ ṣẹ̀ṣẹ̀ wò tán yìí, ẹ má bá mi fi sí comment section tí ń bẹ nísàlẹ̀ fọ́nrán yìí. Ẹ̀yin tẹ́ ò tí follow wa náà àbí ẹ̀ tí subscribe, ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ nísàlẹ̀ fọ́nrán yìí. Aago kélébé kan bẹ́ẹ̀ ń bẹ, notification bell ni wọ́n ń pè é. Ìyẹn ò gangan ní wọ́n ta yín lólobó ní gbogbo kúùgbà tàbá ti ń ju fọ́nrán sórí láì. Lórí Facebook, Àdàbà TV là ń jẹ́. Lórí TikTok ńkọ́? Àdàbà TV náà ni. Lórí Instagram, Àdàbà TV ni. Bàbá ń bá rí ẹ̀ lórí YouTube, Àdàbà TV ni o. Ẹyẹ méjì ò kì í jàṣà àdàbà ọ̀nà ní à ń sùn gbẹ́, iná ń jó, ẹyẹlé gbéra ńlẹ̀. Àdàbà àtúntì fòfẹ̀rẹ̀ awọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Ẹ rí eléyìí, ọṣẹ àtúndè ni. Kò sí rúdè tó bá lè wà ọ̀ ń lálàá lójú oorun pọ̀ ń jẹun ni o, òun bóbìnrin sùn lójú oorun ni. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ pé kóun máa bóbìnrin sùn lójú oorun, wọ́n fi ń gba sìkí èèyàn ni. Wọ́n fi bó o ti ní tẹ́lẹ̀, òun tọ̀ ò ní padà ní mọ́. Bó o sì tí ní ọmọ ilé ni, òun tọ̀ ò ní bá. Nǹkan burúkú ni ọṣẹ àtúndè ní. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ẹ̀ ń forí kó jàǹkáwọ̀ ni, ẹ̀ ń rìn lọ ibì kan, nǹkan kan ń kọ́ yín lórí ni, ẹ̀ ń sùn nínú ilé, ẹ̀rù ń bà yín, ẹ̀ ń gbóhùn èèyàn. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ògùn ti ṣẹ́ nínú ilé ayé yín. Ṣé ẹ rí eléyìí, ìpara àánú ni. Kò síbi tó o bá dé, ayé ọmọ láàánú rẹ ni. Ẹlòmíì owó ọ̀sùn sùnsùn pa àánú rẹ sì ń ṣe òun. Nítorí ọba fẹ́ lọ béèrè, bóbìnrin ń lò, ọkọ rẹ̀ ó mọ̀ sí dáadáa sí. Nǹkan àánú ni. Ṣé ẹ wá rí eléyìí, ọṣẹ ṣe mí kó kú ni. Dèdè tó bá rò náà ni, kò sí nǹkan kan. Kò bá lọ́kọ̀ ní ọ̀pọ̀ pọ̀ bá ti ń wẹ̀ ní ọ̀pọ̀ àwọn náà. Kò bá ní kinní kan, gbogbo tó bá sá ti rò sí ọ. Kìí ṣe pé olówó ni mí, mo ti ní tán kọ́, o ti ní tán kọ́, bó ṣe rẹ́mi gúngùn lólé ayé rẹ ni. Tò èèyàn máa fi nǹkan ìjà, èèyàn máa ní nǹkan ìjà ńlẹ̀ ni. Èyí ó fi nǹkan ìjà bí ìgbà téèyàn ní mọ́tàgbà mọ́lẹ̀. Níjó ní inú wọn wọlé pásítọ̀ kan, wọ́n yìn ín mọ́ gbàràrà, ìbọn ọ̀ràn. Àwọn sì ti fojú pé pásítọ̀ ni ní tí wọ́n rò tí wọ́n fi lọ́ọ́ bá nu pé à pásítọ̀ òkè, pásítọ̀ bò.
Má dira o.
Wọ́n sì ń yìn mọ́ ìbọn ọ̀ràn. Ẹ wálé ayé ká ẹ lè rí ilé ayé gbé. Kò sí tí ò sóògùn rẹ̀. Gbogbo ohun tó bá ti fẹ́ kó o pè mí, ìlú Ọ̀yọ́ Aláàfin mọ wà. Pè mí sórí nọ́mbà mi, 08059856632, 08059856632. Àràgbé nílé ayé, béèyàn bá ráyé gbé, wọn ò ní jẹ́ o gbé o. Gbogbo èèyàn kì í sì mọ́ lógo, wọn ó rògo fáwọn kan ni o. Bọ́rọ̀ ṣe rí nù.